Thank you very much. Mo like àwọn journalists. Wọ́n máa ń gbótùpá àtùpà wo ibi òkùnkùn. But ibi tẹ́yìn wọn kọjú síbi tí pàkọ́ wọn wà, wọ́n ń wò. Àti ẹ̀dúpẹ́ pé Portable náà ṣe pè lélẹ̀. Gbàdó bá yá, wọ́n sì máa pe koro, wọ́n máa pe korodóhùn. Ẹ mọ reason why? Nígbà tó bá rí wèrè tó já sí títì bí irú Portable, pẹ̀lú bó ṣe ń ṣe yálà yàlà bí ẹni tó yẹ kán mú lọ sódò ṣàn, kán ṣọṣẹ ìṣẹ́gun, then kán ṣèwẹ̀ fún, kán wá gbé síwájú Olúwa, kì í ṣe inú pẹpẹ o, kán gbé síwájú Olúwa ní church, kán faṣọ pẹpẹ bò ó, tó wá ní wọ́n fẹ́ wò ó, ní wèrè ló ń wàásù lórí ìta, ẹ wá wo sinimá o lórí ìta, kí ló fẹ́ kọ́ ń bẹ̀?
Kí ni ò lè kọ?
Àwọn tó gbé wọ̀nyẹn náà, bẹ́ẹ̀ ni pé wọ́n kàn fẹ́ jẹ́ kí ká mọ ibi táwọn wèrè kù sí, ibi táwọn wèrè ń lọ.
Ah.
Àwọn wo ló ń lọ? Ìwọ làwọn wèrè.
Ah.
Ó ní as we have the celestial body, we have the terrestrial body.
We have the
Second terrestrial body. That is the book of Second Corinthians 15. Is here. It's a thing I will show it to you. Sórí gbogbo wọ̀nyẹn, ẹ̀fíìsì ni o.
Nínú ṣọ́ọ̀ṣì.
Ẹ̀fíìsì ni gbogbo àbọ̀dà ẹ̀sà.
Eh?
Má yọra ẹ lẹ́nu lórí gbogbo wọ̀nyẹn.
Really?
First Corinthians 15 ó wà bí, I will show it to you.
Ó ti lẹ́tìkẹ́.
First Corinthians 14, second First Corinthians 14. Only from verse 26. Only as we have this the celestial body, then we have when you read the whole 14, ó ti ṣàlàyé. Kò sí nǹkan tí Portable fẹ́ kọ́ ń bẹ̀. Kò sí nǹkan tí Òbésèré fẹ́ kọ́ níbẹ̀. Kò sí àwọn ṣe bí bàbá
Pasuma ni.
Bàbá tó wà ní Ògùdù, Cardinal ọdún òbákú, ó ti mú Òbésèré lọ sínú church ẹ̀ lọ́wọ́ kọrin rí náà.
Ẹ kí ló bá dé?
Then Genesis ti ṣe tiẹ̀ ní time yẹn, ó ti tẹ́ sí i.
Bàbá wà sí
Then àwọn eléyìí náà ṣe bí nígbà tí wọn bá lóun kó 5 million lẹ̀ pé kẹ́nìkan wá kọrin, èló náà dání kórè? Then ṣé cathedral ní church yẹn? Bó bá tẹ̀ jẹ́ cathedral, ṣé kò sáwọn tí à ń jẹ ń bẹ̀ tán lè fún lówó kọ́ lọ fi bẹ̀rẹ̀ òwò? But ó ní tó bá débi tó ń gbé ń parọ́, tó bá débẹ̀, èrò rẹpẹtẹ nìkan bí eléyìí là máa bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá mi
Ṣe bá ṣe night ń bì, kò sẹ́ni tó jà, kò sẹ́ni tó mu ju Coke, even Coke pápá àgbà kan mu ice sóbó and bottle.
Mo kí wa kí wa, mo kí wa kí wa ó, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kó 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 ó ní mò ń jẹ́. Bẹ́ẹ̀ ni o, ohun Prophet Tibetan òun lẹ́yìn èèyàn mi ń gbọ́ yìí o. Kí ló fa ẹjọ́ tó tó báyìí? Ah, bàbá Prophet Tibetan, ìránṣẹ́ Ọlọ́run alàyè ọ̀gá ògo, ìkan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run alàyè ọ̀gá ògo tí gbogbo wa mọ̀ káàkiri àgbáńláyé. Lọ́dọ̀ ti tèmi, ó kù díẹ̀ káàtó láti máa pe Portable ní wèrè. Kì í ṣe wèrè. Gbogbo àwọn ìwà tó ń wù yẹn, èèyàn tó bá jókòó at the beginning, èmi náà máa ń wò pé kì í ṣe pé bí àmọ́ ń wò níwò wèrè bọ̀bọ́ yẹn máa ń ṣe. Èmi ń wò pé ó ti pọ̀ jù, kó reduce ẹ̀, because ó ní láti fata sí, fiyọ̀ sí, fepo sí, ṣùgbọ́n kó má jẹ́ kó já, kí òun náà lè rí tiẹ̀ ṣe. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ṣé mo pé àwọn tó bá ti ń ṣe bí nǹkan bẹ́ẹ̀ yẹn, òun làwọn èèyàn máa ń gbà. Ìwọ tó bá ti lè, you understand nǹkan tí mò ń try láti sọ, okay? But ìyẹn ò mean wípé bàbá Tibetan kẹ́ máa pe Portable ní wèrè. Wò ó, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Mo sọ ní last show mi, mo ní ní ìgbà tí mo rí àwọn fídíò kan tí wọ́n ti interview Portable Sàásù olórin, ah ah, wàláì, mo kọ́ ti cap fún bọ̀bọ̀ yẹn, ó try. Tí ẹ bá listen sí interview Portable, very very intelligent. Ẹ mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ọ̀nà àtijẹ ni, that is style ẹ̀ nìyẹn. Ok, ẹ jẹ́ ká wo bọ̀bọ̀ yìí náà, one of our wonderful brother tó kọ "I go kill mosquito well well". Ìgbà tó náà máa ń ṣe, ó máa ń gún, ó máa ń mú kinní gùn báyìí ni, tó máa gún oríṣiríṣi, tá máa gún pole, tá máa bọ́n ṣe mú bí náà mú bí. Ara content ni láti lè jẹ́ káwọn èèyàn náà kan recognize wọn, torí tí wọn ò bá ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn, there is possibility pé wọn ò ní catch attention ìwọ àtèmi. Bó ìyẹn ò wá mí ká wá sọ wípé wèrè ni Portable. Kì í ṣe wèrè. Tí irú àwa yìí tá àti ẹ̀ jẹ́ nǹkan kan ní pé ọ̀rọ̀ Ọlọ́run, tá bá tiẹ̀ wá ń pe Portable ní wèrè, Irú ẹ̀yin bàbá Prophet Tibetan, ó yẹ kẹ́ máa caution àwa ẹ̀, kẹ́ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá wípé a ní láti máa pè yẹn èèyàn bíi tiwa ní wèrè nítorí àti jẹ òun ló ṣe é hùwà yẹn. Ó fẹ́ dàbí àwọn tí wọ́n ń ṣe Nollywood ni, àwọn actors. Ẹ rí i pé ẹlòmíì wọ́n á ní role tán máa fún òun ni kó ṣe wèrè ńbẹ̀. Ẹlòmíì wọ́n lè ní kó máa ṣe jàgídíjàgan. Ẹlòmíì, irú àwọn Kevin Ikeduba, ẹ ti mọ̀ wípé anywhere tó bá ti rí Kevin Ikeduba nínú Yorùwood, generally nínú Nollywood, bíi àwọn ó ti yí ẹ̀ náà, bí ká jalè, bí ká yọ other thing. So a ò wá lè máa sọ pé torí ó máa ń act àwọn part yẹn wípé ọ̀daràn ni. Bàbá Tibetan, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ah, nítorí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu mi ò wá challenge yín bí bọ́ ọmọ lè pàkíyèsí sí bàbá, ó lè correct bàbá. Ọmọ ni mo jẹ́ sí yín, bàbá lẹ jẹ́ sí wa. Bọ̀ wípé ẹ̀ ń condemn wípé why tí àwọn Celestial ṣe máa invite Portable àti Pasuma kó wá kọrin ní Celestial Church, kì í ṣe Portable ló yẹ kẹ́ condemn àbí kẹ́ máa pè ní wèrè. Bàbá Tibetan, with due respect, sir, àwọn tí wọ́n, àwọn Celestial Church tí wọ́n fẹ́ ṣe program, tí wọ́n wo gbogbo ilẹ̀ Nàìjíríà, bí àwọn gospel singers bí wọ́n ṣe lọ ṣalalu, ṣé ní ti èdè Yorùbá abínibíni àbí tí ò ṣe èdè Yorùbá, ṣé wọn ò wá lè rí kankan nínú gbogbo gospel singers wa pátápátá? Ah ah, wọ́n pọ̀. Àwọn Yínká Aláṣeyọrí wà ń bẹ̀, àwọn màámi Tọ́pẹ́ Àlàbí, àwọn ah ah, mélòó la fẹ́ kà? Àpèkẹ́ Ọlámi, wọ́n pọ̀ bàjẹ́ lóbìnrin, wọ́n pọ̀. Àwọn tá ìmọ̀ nìyẹn, àìmọye tó jẹ́ wípé upcoming ṣe ni wọ́n tí wọ́n tí lórúkọ púpọ̀. Ká tẹ̀ wá sọ gan nínú as a Celestial Church, Celestial member, wọ́n ní a lot of gospel singers nínú Celestial Church àbí nínú Cherubim and Seraphim tẹ́lẹ̀ invite. Bàbá Tibetan, èmi ò rò pé ṣe ló yẹ kẹ́ máa pe Portable ní wèrè o, wípé ẹ wọ́n ní ó yẹ kán lọ fọ orí wèrè fún, ó yẹ kán ṣiṣẹ́ wèrè fún lórí pẹpẹ igbá kan àwo kan. Ṣé ìrítẹ́ rí Portable ó jọ èèyàn tó ya wèrè lójú yín ni? Ah, ìránṣẹ́ Ọlọ́run, èyí ga o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, gbẹ́gẹ́dẹ́ ti padà gbiná o. Ẹ̀yin náà kúkú mọ brọ́dà yẹn, mọ ọmọ yín, ẹ̀mẹ́ni tẹ́ ẹ ní Portable. Òun gan ti fohùn lẹ́kẹ̀ẹ́ má pa òun, ó ní ẹ má pa òun. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé fún yín, ẹ̀yin èèyàn mi, ẹjọ́ ò ṣe tààrà ẹnìkan má lè dà, ẹjọ́ ò sí lọ́wọ́ Portable. Portable make ara ẹ̀ no, ó ní manager. Ẹ̀yin lẹ lọ bá wọn wípé ẹ fẹ́ kó wá kọrin fún yín. Ẹ rí àwọn gospel artist káàkiri káàkiri, ẹ pè wọ́n, yálà lọ́kùnrin àbí lóbìnrin. Ó dẹ̀ ti wá wùn yín nìyẹn wípé Portable òun lẹ fẹ́. And who knows, bóyá tó bá wá kọrin yín ní church yín, bóyá ọ̀run ẹ̀ á ṣí. A sì gbọ́ ò, bàbá mi Prophet Tibetan, wípé Jésù ò wá sáyé nítorí àwọn olódodo bí kò ṣe nítorí àwọn tó kù díẹ̀ káàtó, kí wọ́n má bàa ṣègbé sínú ìparun ayérayé, kí ó bàa lè jèrè ọkàn wa. Kí ni Bíbélì sọ? Ó ní ká jáde. Kí náà ń pè ní Kristẹni? Christ like. Kí ló dé tí a ò hùwà ti Jésù? Torí nígbà tí Jésù wálé ayé, kò sọ, kò yan àwọn èèyàn kan báyìí tì wípé kínní kìkìdá àwọn ẹlẹ́ṣẹ̀ gan ló ń kó mọ́ra, kò kó àwọn tí ó ti mọ Ọlọ́run tí wọ́n ń ṣe ọ̀nà rẹ̀. Ó ní àwọn kì í ṣe torí tiwọn gangan bí kò ṣe torí àwọn àgùntàn tó ti ṣáko lọ, àwọn àgùntàn tó ti sọnù. Ìjèrè ọkàn, kí náà pè ní ìjèrè ọkàn? Bàbá Tibetan, ṣé àwọn tó ti wà òkè, àwọn yẹn lẹ́yìn fẹ́ jèrè ọkàn, àwọn yẹn lẹ́yìn nídìí? Àbí tó bá jẹ́ pé bá ṣe ń rí content Portable, ó dàbí ẹni tí ó ṣe yàmàyàmà lójú wa. Mo ní ẹ lọ wo àwọn interview tí wọ́n tí ó ti grant, ẹ rí ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Kò sí interview bọ̀bọ́ yẹn tí mo wò tí mi rí ẹ̀kọ́ kan méjì ó kéré àbí mẹ́ta tí mi rí kan bẹ́ẹ̀. Ó ní ibi, ó ní ọpọlọ. And you know one thing tó wá funny tí mo ṣe wá like ẹ̀ bàjẹ́bàjẹ́, ó mọ nǹkan tó fẹ́ láyé ẹ̀. He knows what he wants, ó dẹ̀ ń ṣiṣẹ́ lọ ní tiẹ̀. Anyway, ẹ jẹ́ ká gbọ́. Portable náà ti fohùn lẹ̀ fún wọn o.
Sanwó fún mi kọ́ ṣe fídíò pé àwa la fowó pe Portable, ó dẹ̀ máa wá. Ẹ understand? Because people don dey talk. Ẹ máa wọn pásítọ̀ kọ́ máa lọ ṣe, kọ́ máa lọ, ẹ mọ̀ nǹkan tó ń ṣe o. Ṣé wọ́n fi mí ṣe promotion wọn ni? Ṣé wọ́n pa mí, wọ́n pa Jésù ni? Wọ́n fi mí ṣe promo ní àbọ̀yà wèrè? Ẹ fi mí ṣe promo ṣáàṣì ni? Ah. Ìgbà àwọn lè jà fún Jésù. Òkè náà wọ́n pa Jésù láàrin wọn náà. Èmi ìkà náà wọ́n tún pa mí wájú wọn. Náà èmi àná dey go.
In an hour.
Ṣìbí yẹ́lẹ́ mi wà lọ fún mi ṣó ẹ wá lọ ń sọ pé mi àti Pasuma pé ẹ devilish làwa kílódé fún wa ń ṣò pé kinní kan tá a bá wá, wọ́n máa nà wá lóògùn ni, kinní kan wọ́n máa fi kọ́ pa á lára ni. Pásítọ̀ sọ pé a máa ṣubú sílẹ̀.
Sign those wey dey do show.
Ṣẹ́yìn
Balógun ni kinní kan, wọ́n máa fi kọ́ pa á lára ni. Pásítọ̀ sọ pé a máa ṣubú sílẹ̀.
Sign.
Ẹ wo, ẹni káwọn pásítọ̀ tó sanwó fún mi kọ́ ṣe fídíò pé àwa la fowó pe Portable, ó dẹ̀ máa wá. Ẹ understand? Because people don dey talk. Ẹ máa wọn pásítọ̀ kọ́ máa lọ ṣe kọ́ máa lọ, ẹ mọ̀ nǹkan tó ń ṣe o. Ṣé wọ́n fi mí ṣe?
Ẹ̀yin náà, ẹ gbọ́ ohun tí Portable ń sọ. Ó ní ẹ sọ fún àwọn tí ó invite òun kóun wá kọrin. Òun ṣẹ́kọ̀ọ́ ló lọ bẹ̀bẹ̀ ń bẹ́ẹ̀, ṣebí mánéjà ẹ̀ náà gbéṣẹ́ fún. Ó ní kán sọ fáwọn yẹn kán bọ́ síta, kán sọ̀rọ̀ síta. Àwọn yẹn ń sì wọ́n mí rò pé wọ́n bọ́ síta láti sọ̀rọ̀ pé wọ́n ò fẹ́ mọ́ or something. Tó bá tiẹ̀ dẹ̀ máa cancel agreement yẹn láàrin ara wọn, ó máa jẹ́ láàrin ara wọn. It's not going to be this way tẹ́ ń gbégbà. Prophet Tibetan àtẹ̀yìn Celestial olùṣọ́ àgùntàn tó kù, oríṣi yín, oríṣi yín, ẹ kàn wá pọ̀ síta, ẹ wá bọ́ síta, ẹ bẹ̀rẹ̀ sí ní threatening yẹn. Ẹ̀ ń threatening yẹn fún kí ni? Ṣó wá bá yín ni? Ṣe bó ń kọrin ni? Iṣẹ́ ọmọ kì í ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Nǹkan tí everybody mọ̀ fún ni. Ẹni tó bá wùn ló ìwọ̀ fún nìtẹ́ lọ́rùn. Mi rò pé ó force ara ẹ̀ lé anybody lọ́rùn wípé òun ní láti wá kọrin, bóyá òun ṣèkómọ ni o, àbí o fẹ́ sílé ni o, àbí o fẹ́ ṣèyàwó ni o, àbí o fẹ́ ṣe anything ni o. Ṣe rí style oníkálukú nílé ayé, bó ṣe máa ṣe tiẹ̀, bó ṣe máa make ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ tẹ́mi dé rí nǹkan tí kọ́kọ́ lára nǹkan tẹ́mi tún wá lẹ̀ nílé ayé ni wípé ayé ta wà yìí nísìn, ayé ta wà yìí, tí o ò bá máa ṣe bí wèrè, àwọn èèyàn ò ní rí tiẹ̀ rò. Ẹ wo orí social media, for example, gbogbo wa ẹ rí wípé negativity òun làwọn èèyàn máa ń wò jù. Tó bá ṣe ṣó pé òkè ẹ wá lágbájá kinní kan, ìyá ẹ, bàbá ẹ, ẹ wá gbàṣírí ẹ, ẹ wá ṣe kinní kan, àwọn èèyàn máa kún bẹ́ẹ̀ ní thousands. Ó ní láti sọ pé ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí, àwọn náà máa bá ẹ ṣí ẹ̀, wọ́n á dàbò ẹni. Ṣùgbọ́n tó bá ti ń sọ nǹkan tó jẹ́ wípé ó máa wà useful, tó wà meaningful, wọ́n ò fẹ́ gbọ́. Scarcely ló fi máa rí 100 people tó máa wò ẹ́. The choice is now yours. Nǹkan tó bá fẹ́ ṣé, àwọn views tó negativity yẹn ló fẹ́ gbé dání ni àbí èwo? Ìwọ̀n èyí tó bá wùn ẹ́, òun ló máa ṣe ń bẹ̀. Ìwọ ló mọ bí ìrìnàjò ayé ẹ̀ ṣe rí, ìwọ ló mọ bí tó ń lọ, ìwọ ló mọ the kind of target tó ń lé, focus yẹn, ìwọ ló mọ set up ibi tó fẹ́ belong sí and all this thing. Àbí kò yé yín? Gbogbo nǹkan kọ́ ni views and all this thing. But kí ni mò ń try láti sọ bí that ẹ̀yin Prophet Tibetan àtẹ̀yìn ọ̀dà olùṣọ́ àgùntàn tí ẹ wá ń threaten Portable, èyí tẹ̀ ń ṣe yòókù díẹ̀ káàtó. Ẹ̀ ń bójú Kìrìsìtẹ́nì jẹ́, ẹ ń ba ojú Kìrìsìtẹ́nì jẹ́ wípé ẹ invite ẹ̀ sí church kò míì pé a máa pọ́n kíní speaker yín, àbí a máa go ohun ògiri ilé, àbí a máa kọ ìkọkúkọ. Ẹ̀yin lẹ invite ẹ̀. Ẹ kàn ní láti sọ fún pé ṣé o mọ̀ pé church lélẹ̀, àwọn orin báyìí la fẹ́ kó kọ, a fẹ́ kó ṣe báyìí, a fẹ́ kó ṣe báyìí. Ṣé bẹ́ẹ̀ sanwó fún 5 million? Ṣé ₦5 million wájú ọmọ kékeré owó ní society tí Nàìjíríà wà, ní situation tí Nàìjíríà wà lénìí ni? Kódà náà, ẹ̀yin náà ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ó lè ń threaten òun. Ó ní arí lára ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè as a celestial prophet tí ẹ̀ ń threaten ẹ̀ pé máa fògùn gbà tó bá wá. Ṣé jẹ́jẹ́ ẹ̀kọ́ ló jókòó ni? Ẹ̀yin èèyàn ṣe máa ń ṣe báyìí. Ẹ jọ̀ọ́, nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ jáde àti ìwà tẹ́ ẹ̀ ń wù ìtẹ́mi rí, kí ló súnmọ́ Christ like ń bẹ̀? Kí ló súnmọ́ Christ like ń bẹ̀? Ṣé irú yín ilẹ̀ máa rí èèyàn tó wà ní ìdààmú tẹ́ máa sọ pé ẹ fẹ́ fàdúrà ràn lọ́wọ́, ẹ fẹ́ fún ní support ní gbogbo ọ̀nà láti jẹ́ kó jẹ́ èèyàn padà? Ṣé irú yín báyìí lèèyàn á ní ìṣòro? Ẹ ti jẹ́ ní ọ̀dọ̀ ti tèmi, message tẹ́ ẹ̀ ń sọ sí mi, tèmi ń get inú gbogbo kìíní ni wípé àwọn tó ti make, àwọn tó ti jẹ́ èèyàn láyé, àwọn lẹ fẹ́ bá tó. Ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé beginning kan lé ayé, ó máa ń tough, ó dẹ̀ máa ń rough. Ìwọ, come to think of it, gbogbo wa la mọ̀ bí competition yẹn ṣe tó ṣe pọ̀ ní Nàìjíríà. O ní láti fata fepo fi yọ̀ sí many things. Tó bá tẹ̀ ti di ọ̀rọ̀ social media and all this thing, tó dẹ̀ fẹ́ popular, tó fẹ́ jẹ́ somebody ń bẹ̀, o mọ̀ wàá go extra mile, wàá go extra length, wàá lẹ̀ lóko, wàá ṣe oríṣiríṣi. Ìwọ ló máa remain focus. Ẹ̀yin náà tún gbọ́ nǹkan tó ń sọ. Ẹ wò, ẹ jẹ́ wá sọ̀kan fún yín to Prophet Tibetan. Bàbá ìkan lára àwọn ọmọ yín ni Dára lórúkọ tèmi, Yèyé Dára kowé ní ayé ń pè mí. Ẹ á fi àsìkò yìí sọ fún yín pé a ti fi, kò ń ṣe ẹ̀yin nìkan, àti gbogbo ẹ̀yin prophet Celestial pátápátá, a fi Portable ṣàṣù olórin Ọmọlálọmí, a ti fi kọ́ yín lọ́rùn. Nǹkan kò gbúdọ̀ ṣọmọkùnrin yẹn o. Bẹ́ẹ̀ la sọ fún yín. Tí ẹ ò bá lè wùwà Christ like tí ẹ lẹ́ẹ̀pẹ̀ra yín, torí kò wá force ara ẹ̀ sí yín lọ́rùn, ẹ̀yin lẹ lọ invite ẹ̀, and for you láti pay ẹ̀ ní 5 million, ṣé ẹ̀ kì í wo orin ẹ̀ ni? Ṣé ẹ̀ kì í wo gbogbo nǹkan tó bó ṣe máa ń present show ẹ̀ orin ẹ̀? Ẹ̀ kì í rí gbogbo ibi tó ti lọ ń kọrin? Ṣé ẹ̀yin ò rí tẹ́lẹ̀? Ẹ̀ rí àwọn gospel singer ńlẹ̀kẹ́ tó lọ kó 5 million lé lọ́wọ́?
Ẹ wá lọ ń dìde left, right, center. Wọn ò tí ì bí yín re. Ọlọ́run, ẹ tó bẹ́ẹ̀, wàláì, ẹ tó bẹ́ẹ̀. Tí ìkọ́kọ́ bá ṣe Portable, gbogbo ọmọ Yorùbá pátápátá àfi mú yín fọ̀fèrè. Ẹ̀yin ará Sẹ̀lẹ̀ tí ọ̀rọ̀ yé, ẹ tètè pé àwọn bàbá wọ̀nyí níbi tí wọ́n ti ń gbọ́. Àwa kan ti wá ní èmi àgàgà, mo ti ní interest nínú case yẹn báyìí, torí pé jẹ́jẹ́ ẹ̀ ló wà. Màá tún gbé, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ẹ̀ kí wá tún gbé yín lọ.
Mo sọ wọn ni ẹ pa wọ́n pa Jésù ni ẹ fi mi ṣe promo ní àbọ̀yà wèrè, ẹ fi mi ṣe promo ṣáàṣì ni. Ah, ìgbà wọn àwọn lè jà fún Jésù òkè náà, wọ́n pa Jésù láàrin wọn náà, èmi ìkà náà wọ́n tún pa mí wájú wọn náà, èmi àná dey go.
In an hour.
Jìbí yẹn lẹ́nu.
No, you no even
Àná fún mi ṣó ẹ wá ló ń sọ pé mi àti Pasuma pé ẹ devilish làwa regulator fún wa ń ṣò pé kinní kan tá a bá wá wọ́n máa.
Ẹ jọ, ẹ ní Sàṣù torí content tiẹ̀, ọ̀nà tó fi ń gbà kọrin tiẹ̀ àti Pasuma, ibà Wàsílà, kéèyàn rí irú ibà Wàsílà, Pasuma ọmọ ìyàwó àná bíi bàbá àlìyá, èèyàn ti gbó, ẹ respect bá mi. Kéèyàn máa rí irú àwọn ènìyàn ẹni bí ẹni, èèyàn bí èèyàn bẹ́ẹ̀ yẹn, kẹ́ máa sọ wípé wèrè ni wọ́n. Àmín, kí ló ń ṣe yín náà? Ṣé wọ́n wá bẹ̀ yẹn ní? Ẹ ṣe máa ń tanná wá wàhálà báyìí. Tó bá wá bẹ̀rẹ̀ tìyín báyìí, ẹ ní gbá, ẹ wá túyáyá, ẹ túyáyá, ẹ wá kún orí social media, ẹ dàbí eṣinṣin, ẹ máa tútù àbí kò ń ṣe ara yín no. Ó dẹ̀ pé kérúbà Séráfù nìyẹn ti lóun máa fúnyàn kan ní móró lọ́rùn. Àwọn prophetess ọ̀rọ̀, ẹ rí bọ́n ṣe yẹ̀yẹ́ ara wọn, kí prophetess máa sọ wípé wèrè lòun o, tó o bá súnmọ́ òun, tóun bá gbẹ́ ẹ mú, òun á fún ẹ ní móró lọ́rùn. Ṣe ti ráyè yín? Gbogbo nǹkan tó ń ṣe yẹn o, ẹ yo, Christ like ni àwọn moro prophetess. Ṣé ìwà tẹ́ ń wù lórí social media ẹ̀ ń dojú ti ìjọ Ọlọ́run, ẹ̀ ń dojú ti nǹkan tó ń pè ní Kristẹni? Ẹ̀yin gan lẹ́ ń jẹ́ káwọn èèyàn máa ṣe sọ̀sọ̀kúsọ. Ẹ̀yin náà ẹ̀ máa gbọ́rọ̀ yẹn náà. Ẹ̀yin sọ̀tì àwọn people yìí, tí wọ́n bá sùn yín, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé lórí iṣẹ́ ọwọ́ wọn? Iṣẹ́ ọwọ́ ẹni ní náà, àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ohun tí ayé mọ̀ wọ́n mọ́ nìyẹn. Ó sì better ju wípé kán máa sọ wípé olè ní wọ́n. Tó bá tilẹ̀ jẹ́ wípé bí ìgbà kan wà ní ìgbà kan rí, ní ìgbà kan rí ni pé ìrìn àjò kan wà tí wọ́n ti tọ́rìn tí ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n wọ́n ti padà realize and wọ́n ti bẹ̀rẹ̀ sí ní live normal life. Kí wá tún ni o? Kí wá tún ni? Kí lẹ tún fẹ́? So.
Dey go.
In an hour.
Jìbí yẹn lẹ́nu.
No, you no even
Àná fún mi ṣó ẹ wá ló ń sọ pé mi àti Pasuma pé ẹ devilish làwa regulator fún wa ń ṣò pé kinní kan tá a bá wá, wọ́n máa nà wá lóògùn ni, kinní kan wọ́n máa fi kọ́ pa á lára ni. Pásítọ̀ sọ pé a máa ṣubú sílẹ̀.
Sign those wey dey do show.
Wá lóògùn ni, kinní kan wọ́n máa fi kọ́ pa á lára ni. Pásítọ̀ sọ pé a máa ṣubú sílẹ̀.
Sign.
Ẹ má fi nǹkan pa wọ́n lára o, ẹ má ṣèkà fún wọn o. Jẹ́jẹ́ wọn ni wọ́n jókòó. Èyí tó fi máa di wípé ẹ máa fi nǹkan nà wọ́n àbí nǹkan máa ṣe wọ́n, it is not by force. Ẹ kàn pé wọn Portable. Mi ìròyìn pé àwọn èèyàn condemn Pasuma, but Portable yìí ni wọ́n ń sọ. Tẹ́ ẹ bá wá rí wípé ó kù díẹ̀ káàtó, ẹ pé òun, ẹ pé manager ẹ, ẹ sọ̀rọ̀. Tó yóò bá lè dá gbogbo owó padà, torí kò ń ṣe fault ẹ̀ pé kò lè wá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní agreement, ẹ̀yin lẹ cancel ẹ̀. So òun ẹ lè jọ láàrin ẹ̀yin àti manager ẹ, ẹ lè jọ agree, ẹ jọ jókòó, ẹ jọ dialogue, iye tó bá lè dá padà fún yín bẹ́ẹ̀. But kì í ṣe pé bí ẹ máa rí gbogbo owó yẹn dá padà, because the fault is not from him. Ṣé you understand? Ẹ̀yin èèyàn tí ẹ bá jẹ́ Celestial member, ẹ̀yin náà gbọ́rọ̀ yìí ẹ̀ wò. Ẹ jọ, ṣé ẹjọ́ Portable ni? Kò má ṣe bẹ́ẹ̀ nìkan mà ló mọ̀. Ẹ jẹ́ tún lọ gbé yín travailler, kí n gbé yín lọ sọ́dọ̀ àwọn another prophet tó ń threaten life ọmọ yẹn. Wọ́n pọ̀ gan-an o, àwọn ará Sẹ̀lẹ̀, àwọn olùṣọ́ àgùntàn, wọ́n pọ̀ tí wọ́n ń threaten Portable. Ẹ tún gbọ́ ilé.
Portable. We are Celestial. And I want you to know that Celestial is a church of Christ. Celestial kì í ṣe ìjọ ayé, kì í dẹ̀ ṣe ìjọ ẹ̀mí òkùnkùn. We don't want you to play in our concert. We don't want your performance in our concert. Anywhere they have called you, they have paid you 5 million to play, that they have the tag of Celestia. They are carrying the name of Celestia. Mr. Portable, don't go there and play. We don't want you. No amount of money they have given to you. You
Ìwọ náà ti sọ̀rọ̀ ránṣẹ́ sí wa. Àwọn ọmọ pásítọ̀ ń ṣe báyìí, ṣé àwọn pásítọ̀ ń ṣe báyìí? Kò sí problem, but we don't want you to play in that show. A threaten ẹ o, ṣùgbọ́n nǹkan téèyàn máa ṣe tó máa rí ìbínú Ọlọ́run, kéèyàn máa ṣe. Àwọn tí ìlàkàyè wọn ò sí níbẹ̀ tó sọ wípé àwọn gospel artist, gospel singer, wípé shortage ni wọ́n níbi tí làákàyè tí wọ́n mọ nìyẹn o. But we are now telling you that àwọn gospel artist wa yẹn làwa ti ń lò, ó dẹ̀ pé wa. We want them. Portable, you know where you belong to. Go back to your club or anywhere they call you in the world, not in Celestia. Stay away, because a sinner cannot call a sinner. Stay away.
A sinner cannot call a sinner. A sinner cannot call a sinner. A sinner cannot call a sinner. Tó já sí wípé Celestial Church tí wọ́n invite Portable àti Bawasi, sinner ni wọ́n, àti pé Portable is a sinner. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ náà. Ẹ̀yin náà ẹ máa gbọ́rọ̀ lẹ́nu àwọn tó pera wọn ní Christ like. Ṣé ọ̀rọ̀ tẹ́lẹ̀ ìsọ báyìí, ó sọ̀rọ̀ bí èèyàn tó mọ Ọlọ́run àtọ́làtọ̀? Ìjẹ́ tilẹ̀ mọ̀ wípé tẹ́ bá fọpọlọ sí, ó lè ti pasẹ̀ ẹ̀gan kó jèrè, kẹ́ jèrè ọkàn ẹ̀. Ẹ ò mọ̀. Definitely Portable wasn't like this before. Ó lè ó rọ̀ jù báyìí lọ, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ àwọn story ẹ̀ tẹ́lẹ̀ àti àwọn ìwọ oríṣiríṣi. But tó bá padà wá realize pé level stage yẹn ó ti kọjá, this is another stage nsìn. Stage by stage lọ̀rọ̀ ilé ayé. Nígbà tó bá tún yá, in the next 5 years, ibi tẹ́ tún ti máa rí Portable tẹ́ ń condemn nsìn, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣé bó ṣe rí nì? Tó bá jókòó, tó rí bó ṣe ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, tó fi compare sí, wàá rí pé ó ti change díẹ̀. Tẹ́ bá tún máa rí in another few years to this time, á tún ti change jù báyìí lọ. And ta ló sọ fún yín wípé tó bá wá sí church yẹn, tó bá kọrin bẹ́ẹ̀, àní ẹ̀yin kò yé yín ni? Ẹ mọ̀ nǹkan tó ń pè ní Christ like, ẹ mọ̀ nǹkan tó ń pè ní ìjèrè ọkàn. Ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ ju pé ká ẹ máa ṣe sọjí revival olówó lọ, ìsọjí orí omi, ìsọjí orí ilẹ̀, ìsọjí inú igbó, ìsọjí orí àpáta, ẹ kíní kan revival, ẹ kíní kan kíní kan, eye service ojú ayé. Àwọn wo ló yẹ kẹ́ máa lọ káàkiri kẹ́ láti ìletò dé ìletò, látojúlé dójúlé, kẹ́ lọ máa jèrè ọkàn wọn? Àwọn wo ni Bíbélì sọ wípé kẹ́ lọ máa sọ ọ̀rọ̀ Ọlọ́run fún, kẹ́ jèrè ọkàn wọn? Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu prophet ilé. Ẹlẹ́ṣẹ̀ ò lè pe ẹlẹ́ṣẹ̀. So àwọn church tó pè yẹn báyìí, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Ẹ tún máa gbọ́ bí ó ṣe ń tẹ́, ó tún sọ, ó ń threaten ẹ̀ náà. Àníṣe, ṣé Portable ló lọ force ara ẹ̀ sáwọn people yẹn, tí àwọn parish tí wọ́n invite ẹ̀ tán fún ní 5 million? Ṣé àwọn náà lọ force, òun ló lọ force ara ẹ̀ sẹ́ni yẹn, àbí bóyá lára member òun ló sanwó? Ṣé òun ló lọ force ẹ̀? Kò ṣe pé wọ́n contact manager? Ṣé ẹni yẹn ò mọ̀? Òhò, ṣé àmọ́ pé mo ti sọ tẹ́lẹ̀ wípé ṣebí gospel singers wa, àwọn gospel singers wọ́n pọ̀ káàkiri, lọ́kùnrin lóbìnrin. Ṣé ẹni tó lọ sanwó fún Portable, parish tó sanwó fún Portable, wọn ò rí àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi, lágbà ni o, lọ́mọdé ni o, lọ́kùnrin ni o, lóbìnrin ni o? Ẹ ò wọn ò ẹni yẹn ò rí, kò mọ̀ wọ́n, kò dẹ̀ lè béèrè. Àwọn Bídèmí Ọláọba àǹkó, gbogbo àwọn setup yẹn, wọ́n pọ̀ bàjẹ́. Ẹ rí wọn, ẹ̀yin lẹ lọ wá. Ó tó wá dé tán, ẹ wá ń pariwo olóòtú ẹ̀. Ó ti ń ṣe náà wípé tó bá tó lórí iṣẹ́ owó àbẹ́ ti gbàgbé pé nǹkan tó fi ń jẹun, nǹkan tí wọ́n mọ̀ mọ́ nìyẹn. Orin tó ń kọ yẹn, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe wèrè yẹn, òun náà ló ṣe títí tó fi dé UK. Bó ṣe títí tí ó ti wá sí Germany, ó ṣe títí ó gbé lọ sí Italy, ó ṣe títí ó máa gbé dá, and like that, like that, títí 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 tó bá yá, òun náà á máa upgrade ara ẹ̀. Bó ṣe mingle pẹ̀lú àwọn èèyàn, á bẹ̀rẹ̀ sí ní upgrade ara ẹ̀. Of recent tó lọ fún fashion show ní UK, ṣé yẹn ò rí bó ṣe dress ni nínú ibi bẹ̀? Fine, ẹ̀ẹ̀kan náà kọ́ ni gbogbo nǹkan máa ń tán lára, but ó sì gbìyànjú láti compose ara ẹ̀. Step by step lọ̀rọ̀ ilé ayé. Tí ẹ̀yin náà tẹ́ bá ní pé òkè kó wá síbẹ̀, kó wá kọrin, àní àlàyé lọ̀rọ̀ yìí. Ẹnu kẹ́kàn sọ fún ni wípé òkè o, bó ṣe máa ń ṣe yẹn, àfẹ́ kó ṣe bẹ́ẹ̀.
A fẹ́ kó kọ orin ayé. Ẹ ti sọ fún from day one. Orin bó bá lè ṣe gbégbà, orin ẹ̀mí la fẹ́ kó kọ. Pẹ̀lú orin bó ṣe ń kọ orin ẹ̀bọ̀, orin ẹ̀mí tó lè jèrè ọkàn àbí láti yan Ọlọ́run. A sì fẹ́ kó máa bẹ́ẹ̀ lọ bí bẹ́ẹ̀ lọ bí. A fẹ́ kó compose ara ẹ̀. Ló bá tán, tó bá ti agree from day one, ló bá tán. Tó bá wọ́ rọrùn fún gbà yẹn, á lóun àṣẹ. Tó bá rẹ̀ pé kò possible, á lóun ò ṣe. Na by force, na by force. Ẹ jẹ́ ká tún gbọ́.
Mr. Portable, we are Celestian. And I want you to know that Celestial is a church of Christ. Celestial kì í ṣe ìjọ ayé, kì í dẹ̀ ṣe ìjọ ẹ̀mí òkùnkùn.
Ẹ̀yin ò mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin ò mọ̀ tẹ́lẹ̀.
We don't want you to play in our concert.
Ṣé ẹ̀yin òun ló pè
We don't want your performance in our concert.
Ẹ̀yin lẹ pé.
Anywhere they have called you, they have paid you 5 million to play. That they have the tag of Celestia. They are carrying the name of Celestia. Mr. Portable, don't go there and play. We don't want you. No amount of money they have given to you. You have wọ́n náà ti sọ̀rọ̀ ránṣẹ́ sí wa.
Ẹ̀yin lẹ fẹ́.
Àwọn ọmọ pásítọ̀ ń ṣe báyìí, ṣé àwọn pásítọ̀ ń ṣe báyìí? Kò sí problem. But we don't want you to
Tẹ́mi bá bẹ̀ sí lò tó bẹ̀ sí gbó bí ajá, ṣé kò parí? Ìjọ ẹ̀mí ló ń bọ̀, á bá tiẹ̀ pàdé.
Ìjọ ẹ̀mí ló ń bọ̀.
Bẹ́ẹ̀ ni sàìsẹ́dà kó reduce ọjọ́ ayé ẹ̀ àbí kó gbọ́jọ́ kú ẹ̀. Nìkan ní méjèèjì yẹn ni o. Bàbá Bamẹ́kẹ́, wọ́n ń pè ní òun ní the most powerful prophet in this after Papa Ọ̀ṣọ́fà takọ́ gborúkọ ẹ̀, Olùdá Johnson Bamẹ́kẹ́. Then nígbà tí ìyàwó ẹ̀ ń lọ, ó ń jí sẹ̀lẹ̀ lọ torí iṣẹ́ tí ọkùnrin yẹn ń ṣe, ó ń ba ìyàwó ẹ̀ lẹ́rù. Ó wá ń lọ jí sẹ̀lẹ̀ lọ. Nígbà tó ń jí sẹ̀lẹ̀ yẹn lọ, ó wá sọ fún ọkọ ẹ̀, wá ní mi ò gbúdọ̀ tún rẹ́sẹ̀ inú sẹ̀lẹ̀ yẹn mọ́ o. Ibẹ̀ ló gan pa sí o.
A cheeky one before it all kicks off.
Ṣé lórí pé Portable wá kọrin? Ah.
Ibẹ̀ ló gan pa sí o. Ó gbẹ sórí ìdúró.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀kún ló gbẹ sórí ìdúró bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ wá gbé dùbúlẹ̀, wọ́n bọ́ bàtà ẹ̀, wọ́n ṣẹ̀ wá wá sùtánà sí lọ́rùn. Ó ṣe ó gorí òkè níbẹ̀. Then sọ fún pé èmi mo parọ́ fún ẹ o. Bó ṣe wà lórí òkè ńbẹ̀, ó tún lọ síbi iṣẹ́ o dúró dìde. Wọ́n á rí lórí òkè, ó dẹ̀ wọ́n àmì iṣẹ́.
Bàbá náà.
Ah, ó wà ní Alágùntàn. Tó bá fẹ́ kí n mú ẹ lọ́bẹ̀, máa mú ẹ lọ́bẹ̀ wá lọ́wọ́ interview ẹ. So ẹni tó bá mú sẹ̀ tí ẹ̀ ṣe nínú ìṣẹ̀lẹ̀ o, ṣùgbọ́n tó bá mú ní ìjọ tí yẹ ká lọ́bẹ̀ ká lọ mú ìyàwó, yẹ ká lọ́bẹ̀ ká lọ dàbẹ̀rú, yẹ ká lọ́bẹ̀ ká lọ ṣe gbogbo ẹ̀, tí ẹ̀mí mímọ́ bá mú ẹ, ah, ó dàbí ẹni tí kó má ṣe làwùlàwù tiẹ̀. Iná ọparun àti iná ọparun àti iná pákó, ìkan lágbára ju méjèèjì o. Kó má débẹ̀ ló ti dà o, kó má lọ bẹ̀, because ẹni tó ní ìjọ ẹ ti kọjá nínú ìjọ yìí o. Ẹni tó bá ríran á mọ̀. Even dórí olórí wa pàápàá, Olúwa máa gbọ̀n yọ̀ ń sí láìpẹ́.
Ẹ́.
Olórí ìjọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ti lọ. Ó ní eléyìí tó ń ṣe àbàṣà yìí ti tó. So that is the reason. So but tébù lẹ̀ kó má ṣe làwùlàwù tiẹ̀. Iná ọparun àti iná ọparun àti iná pákó, ìkan lágbára ju méjèèjì o. Kó má débẹ̀ ló ti dà o, kó má lọ bẹ̀.
So nǹkan á ṣe.
Because ẹni tó ní ìjọ ẹ ti kọjá nínú ìjọ yìí o. Ẹni tó bá ríran á mọ̀. Even dórí olórí wa pàápàá, Olúwa máa gbọ̀n yọ̀ ń sí láìpẹ́.
Olórí ìjọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn.
Ó ti dáa, ó ti dáa. Tí ẹ bá tẹ̀ wá ń bára yín jà, nǹkan tẹ́mi tún wá rí náà ọ̀rọ̀ yìí ni wípé ẹ̀yin gan tẹ́ ẹ pera yín ní olórí ìjọ nínú sẹ̀lẹ̀, ẹ̀ ń bára yín jà, ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló dé tí wàhálà pọ̀ báyìí? Torí Ọlọ́run, tẹ́ bá máa wo àwọn mùsùlùmí náà, àáfàá ń ja àáfàá lẹ́sẹ̀, ọmọléèké ń jẹ ọmọléèké lẹ́sẹ̀, ṣéyìkì ń gbógun ti ṣéyìkì, prophet ń gbógun ti prophet, pastor Daddy G.O ń gbógun ti Daddy G.O. Ẹ wò ó, a ní ẹjẹ́ àpadà sí iṣẹ́ ìṣe gan bí tá a wá bá dé ìyàbí kò tí ẹ yé yàn mọ́, because I don't understand. Nígbà tí gbogbo nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run, kí ni ká wá sọ nípa ìjọ ayé? Ẹ̀yin Celestial Church, Prophet wọ̀nyí, ẹ̀ ń threaten Portable nítorí ẹ̀yin lẹ pé tó. Mi ní fẹ́ kí fídíò yìí kó tún gùn ju bó ṣe yẹ lọ. Ẹ̀yin tèmi, kí lẹ rí sọ̀rọ̀ ẹ̀ báyìí? Ẹ jọ, ṣé Portable jẹ̀bi? Láàárín Portable àti àwọn ìjọ Sẹ̀lẹ̀, àwọn olùṣọ́, àwọn prophet wọ̀nyí, ta ló jẹ̀bi? Ṣé Portable ló lọ force ara ẹ̀ sí àwọn yẹn lọ́rùn ni, àbí jẹ́jẹ́ lójókòó ni wọ́n contact ẹ̀? Tí ẹ̀ bá dẹ̀ ní ìdí ẹ̀ mọ́ tùbí ìnùbí, ṣebí kò ṣàṣe pẹ̀lú irú èébú àti threatening báyìí òun lẹ fi lọ bá nígbà tẹ lọ bá ẹ pé fẹ́ kó wá ṣiṣẹ́, kó wá kọrin fún yín. The same ìwà tẹ wù, ìwà ọmọlúàbí tẹ wù, tẹ fi lọ bá ńgbà náà, tẹ fi jọ jókòó, tẹ jọ negotiate, tẹ sanwó, òun náà ní kẹ́ fi sí nísìn. Ṣùgbọ́n pé tẹ bá ń wò ó pé ẹ fẹ́ dètí ẹ̀ àbí ẹ fẹ́ ṣe bákanbàkan sí, Portable ti jàre yín o. Kò síbi tẹ́ gbé case ló ti jàre yín. Ẹ yòṣẹ́ wá rí ìhàlẹ̀ tẹ́ ẹ̀ halẹ̀ mọ́ nǹkan kò gbúdọ̀ ṣe ọmọkùnrin yẹn. Tí nǹkan kan bá ṣe, ó ti dọ̀rùn yín. Ẹ jẹ́ má sọra yín lẹ́nu, ẹ̀yin ará Sẹ̀lẹ̀. Àbẹ́yìn náà kọ́ láàárín káàkiri gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ yìí. Ó ga o. Alábàjọ tí Jésù ń béèrè lọ́jọ́sí, n ó apá gbàgbọ́ láyé o bí mo bá padà wá. Kò ń ṣe pé ká wọ aṣọ funfun gọrọwú, ká dé fìlà 24 hours, òun ni wípé òun sin Ọlọ́run. Kò ń ṣe wípé kò jẹ́ prophet or prophetess òun ló fi jẹ́ ọmọ Ọlọ́run, òun ló fi jẹ́, òun la fi máa sọ pé òun sin Ọlọ́run. Èrò ọkàn ẹ sí ọmọ ẹnìkejì ẹ, iṣẹ́ ọwọ́ ẹ, ìwà ẹ, òun ni àrídájú. Ènìyàn kan lẹ̀ ń ṣe fún, ṣèbọ́ Ọlọ́run lẹ́lẹ́ pè yín ni, ṣèbọ́ Ọlọ́run lẹ́lẹ́ ń ṣe fún. Kí ló dé tó wá jẹ́ pé ojú èèyàn eye service ni gbogbo yín wá ń ṣe kiri sìn? Ẹ̀yin tẹ́ ẹ lè ní sùúrù láti jèrè ọkàn èèyàn tí ó gbàgbọ́, ẹ̀yin náà lẹ́sọ́nsìn Portable ọmọ Ọlọ́run, ẹlẹ́lẹ́ṣẹ̀ ni, kó padà sínú ayé níbi tó ti ń bọ̀. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run tó pe rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run. Irú àwọn èèyàn á dẹ̀ dúró lórí pulpit, ẹ̀ dẹ̀ máa preach. Irọ́ pa yín, àbòsí pa yín. Kí ẹlẹ́ṣẹ̀ kó padà sínú ayé. Definitely, gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ nǹkan tó ń pè ní ìpè. Ẹ kàn ń gbọ́ ikọ́ pè mí, mo gbọ́ ìpè, mo gbọ́ ìpè. Ìpè wo ló pè yín tẹ́ ẹ̀ rí kọ̀kọ̀ ṣe? Àbí kẹ́ bọ́ sórí social media, lórúkọ Jésù, lórí àwọn tó ń bọ́ síbẹ̀ náà, àtọkùnrin àtobìnrin, ẹ máa gbàdúrà. Anyway, ẹjọ́ ò sí lọ́rọ̀ yín. Àwọn tó wá ń dúró sábẹ́ yín gbàdúrà, tẹ́ ń ṣàdúrà, tó ń ṣàmì náà ni. Àbí nígbà tọ́lọ́run mi ò sọnù, tí mo dọ́lọ́run mi mọ̀, èwo làbúrò ìwọ tó mọ Ọlọ́run ẹ̀ ló ń wọ́ Ọlọ́run kiri, ó sì wá kú ni, dọjọ́ kú ni. Mo mọ Ọlọ́run tí mò ń sìn torí pé èmi àti àjọ ń sùn. Láìsí òun kò lè sí èmi. Òun ni èémí tí mò ń mí sínú, tí mò ń mí síta, tí mo fi ń jẹ́ àlàyé ọkàn. Atóbi láì níye ni ó tẹ́rẹrẹ kọjá rírí. Adáhùnsọ, adáhùnpa, adáhùnjí, adáhùnṣe. Ọ̀rọ̀ gọ̀jígọ̀ bá àwọn ẹ̀rù ni. Èjì tó pọta bíi kó yingin, òjò tó pẹ̀kẹ́ bíi kó yẹ̀gẹ̀rẹ̀, òkè òtí, òkè òyẹ̀, òkè òṣà. Òun nìkan lọ́lọ́run, òun nìkan ló mọ́, òun nìkan ló pé. Gbogbo prophet, àáfàá, ẹni kómìdè kómì ipò tó bá wọn kó wà nínú ìránṣẹ́ Ọlọ́run náà ayé. Ẹlẹ́ṣẹ̀ ni ẹ paraku. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu prophet yẹn, ó ní kó padà sínú ayé níbi tó ti ń bọ̀. So ìwọ ń sọ nísìnyí pé ìwọ mọ̀ ju ìwọ lọmọ Ọlọ́run, òun lẹ́lẹ́ṣẹ̀. Má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu wípé Portable gan lè ní, ó lè rí ọ̀run wọ̀ ju ìwọ tó ń condemn ẹ lọ. Ó lè súnmọ́ Ọlọ́run ju ìwọ tó ń condemn ẹ lọ, because mo ti wá rí wípé ojú ayé lọ́pọ̀lọpọ̀ yín ṣe, eye service lẹ́ ń ṣe kiri. Ẹ wọ, ẹ wá bí gbà ẹ park báyìí. Ṣùgbọ́n mo wà highly disappointed o, bàbá prophet Betan. Ah ah, kò yẹ kó jẹ́ ìyìnà. Ṣé Portable ló yẹ kẹ́ máa halẹ̀ mọ́ ni, àbí àwọn tó invite ẹ̀ síbẹ̀? Jẹ́jẹ́ lójókòó. Anyway, ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin náà rí sí case? Ẹ bá mi drop comment yín sábẹ́ fídíò yìí. Ẹ dẹ̀ bá mi pín káàkiri kó kan àwọn prophetess àti prophet, yálà ní Cherubim and Seraphim àbí ní Celestial. Ẹ bá mi share. Ẹ̀yin àgàgà tẹ bá jọmọ Sẹ̀lẹ̀, ẹ bá mi share sáàrin wọn. Ẹ yo, ẹ̀yin gan, ẹ lọ gbìyànjú kẹ́ be like a Christ like ẹ like pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ yìí. Kò séèyàn tá a gbọ́ tá tó rí nǹkan tó ń pè ní traces ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé yín. Ẹ lè jèrè ọkàn. Kí lẹ wá wà fún? Àfi kẹ́ máa ríran. Ìran yìí ni ṣá. Ọlọ́run sọ fún yín, ìran ní, ìran ní ṣá, ìran ní kura. Ìgbà tó jẹ́ pé society Nàìjíríà, bó bá ti lọ ṣe prayer, tó bá ti ríran sí wọn, wọ́n ti rí pẹ́ nìyẹn ò mọ Ọlọ́run, Ọlọ́run ò lò. Ẹ everybody wa máa wà òkè. Mo sọ yìí, mo dúró náà, mo wíre àbí mi wíre? Ẹ má kàn fọ̀ mí, bẹ́ẹ̀ kàn fọ̀ mí, ẹ bẹ́kùn tèmi gan bùbá dára lórúkọ tèmi.